Gbogbo lé kò ní bàjẹ́ fún ojú òní tiwa ní ṣàṣetìpé. Mo ń fẹ́ ká jẹ àǹfààní awọ́rò àgbékọ́ yìí, àǹfààní awọ́rò àgbékọ́. Báwo lẹ ṣe fẹ́ ṣe, ẹ̀yin àgbàlagbà? Ẹ lọ wá odò tó àgbàrá tó ń ṣàn, àgbàrá tó ń ṣàn. Ẹ rí i pé àgbàrá yìí ọ̀nà ló wà. Ẹ lọ wá ọ̀nà tó lọ straight. Ẹ lọ wá ẹyọ kan tí omi pọ̀ lórí ẹ̀. Ẹ lọ bá mi bu àgbàrá ẹ̀, àgbàrá tó ń ṣàn, ẹ bá mi bù ú. Tẹ́ bá ti bù ú wálé, ẹ̀yin àgbàlagbà, awọ́rò tó rìn nínú ayé ni o, tó ń fa àrò gan ni o. Mo fi gbá mọ̀lẹ́búra fún yín, confam ni. Iṣẹ́ bàbá bàbá ti wà ni. Ẹ̀ ń gbọ́ mi, ẹ rí pé pọ̀ ń bí, ẹ rí pé pọ̀ ń bí. Kẹ́ lè fi jẹ àǹfààní ẹ̀ ló fà á tí mo fi ń sọ pé kí wá yọ̀ǹda fún yín. Báwo lẹ ṣe fẹ́ ṣe, ẹ̀yin àgbàlagbà? Ẹ lọ bá mi wá orí pẹ́pẹ́yẹ kan àti atare kan, ẹ bá mi jó lórí iná. Tẹ́ bá ti jó tán, ẹ bá mi lọ̀ kó kúná. Tẹ́ bá ti lọ̀ kó kúná, ẹ bá mi lọ̀ bí powder, ẹ lọ̀. Ẹ bá ti lọ̀ tó kúná, ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi lọ wá kèrègbè kan, kèrègbè kan. Tẹ́ bá ti wá kèrègbè, ẹ bá mi da omi àgbàrá yìí, ẹ bá mi dà sínú ẹ̀. Tẹ́ bá ti dà sínú ẹ̀, ẹ̀yin àgbàlagbà, ọ̀nà tẹ́ fẹ́ lò yìí, ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà tí gbogbo àwọn èrò máa ń gbà dáadáa, tí mọ́tò máa ń gbà àbí machine, tí èrò dẹ̀ ń gbà tàbí ẹsẹ̀ ń gbà dáadáa ní kí ẹ lò. Tẹ́ bá ti ṣe, ẹ̀yin àgbàlagbà, tẹ́ bá ti ṣe, ẹ dà sí, ẹ wá ẹtù tí a ti jó yẹn, àwọn iṣẹ́ tá a jó yẹn, ẹtù yẹn tí a lọ yẹn, ẹ bá mi dà á sínú kèrègbè yìí. Ẹ ti dà á sínú kèrègbè, omi àgbàrá tó kù, ẹ̀yẹ wá dà á sí lórí. Tẹ́ bá ti dà á sí lórí, ẹ̀yin àgbàlagbà, ó dògùn. Ẹ bá mi gbé kọ́ síwájú ṣọ́ọ̀bù, sí inú ṣọ́ọ̀bù yín. Ẹ gbé kọ́ sínú ṣọ́ọ̀bù yín tàbí ibi iṣẹ́ yín, ibi iṣẹ́ mọ̀ pé tí ń jẹ tẹ́ ẹ ti ń mu, ẹ gbé kọ́ síbẹ̀. Tàbí ọjà lẹ́ńtà ni o, pásítọ̀ ni o, wòlíì ni o, tó jẹ́ ní secret room, ẹ lè gbé kọ́ síbẹ̀. Ó rìn nínú ayé, mo fi gbá mọ̀lẹ́ búra fún yín. Iṣẹ́ tó rìn nínú ayé gidi ni. Ó rìn nínú ayé gidi gidi gan, gidi gan, ó rìn nínú ayé gan gan. Mo fi gbá mọ̀lẹ́ búra fún yín. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, tẹ́ bá gbé kọ́, ẹ wá sọ pé kò sí ọjọ́ tó máa mọ́ tó ọ̀nà nígbà ẹsẹ̀, kò sí ọjọ́ tó tí ilẹ̀ máa mọ́ tí ọ̀nà nígbà mọ́tò tàbí machine, kí èrò kó bẹ̀ sí máa ya wá sọ́dọ̀ òun, èrò yà wá sọ́dọ̀ èmi lágbájá ọmọ lágbájá. Nǹkan tí mò ń rà, ẹ wá bá mi rà. Nǹkan tí mò ń tà, ẹ wá bá mi rà. Ẹ dà ní ọ̀sẹ̀, ẹ ṣe kíní sí, ẹ gbé kọ́. Mo fi gbá mọ̀lẹ́ búra fún yín. Èrò á máa wọ ni. Iṣẹ́ bàbá bàbá ti wà ní, àwa jogún bá ni, kì í ṣe pé a lọ gbà lọ́wọ́ ẹlòmíì, àjogún bá ni. Orúkọ tèmi ò yí padà, ewé òlópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Ẹ̀yin àgbàlagbà, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pè mí àbẹ́fẹ́ WhatsApp, nọ́mbà mi lélẹ́yìí: 08104734120. Kò yí padà o, ewé òlópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí.